Hello everyone, welcome to Toyeen Talks. Wow, not thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé rí this time around, ṣé rí téèyàn bá ti ń ṣe nǹkan tipẹ́, tó bá ti ń ṣe láṣejù, téèyàn bá ti ń ṣe nǹkan tó ti ń pọ̀ jù, ẹ́ ó gbọ́dọ̀ nígbà tó máa stop ẹ̀. Ǹjẹ́ gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ mi? Àbí ká lọ sí page wa ni? Ṣé ká lọ? Should we go to our page? Stephanie, should we go to our own page, the other page? Should we go to the other page? Tẹ́ bá ń gbọ́ wa, àbí ẹ ká dúró, ká má end ẹ̀? Ṣé kí end lè kí n lọ sí page wa ni? Should we go to the other one? Ó yẹ bá mi share, please. Tẹ́ bá fẹ́ ká continue, please share, share, share. Okay, let's use the other page. Are you sure? Ṣé rí reason tí mo fi ń sọ̀rọ̀ Wàsíù Àyìndé lénìí ni wípé mo rí pé àwọn míì, a lot of people, you can hear us, okay, thank you, you can hear me. Listen, a lot of people condemn Rọ́pò Emmanuela. A lot of people con support, a lot of people ló ti ẹ̀ ń support Wàsíù Àyìndé. Sister Rọ́pò àbí mummy Rọ́pò àbí àǹtí Rọ́pò ní kí pè yín kinní kan, anything Rọ́pò ṣáà ní whatever. Ṣẹ́rí ó ti tí ó bá ti ń ṣe nǹkan tí ó ti pẹ́, tó ti pẹ́ tí wọ́n ti ń ṣe nǹkan, ó máa ní time tí yàn ní láti stop ẹ̀. Ṣẹ́rí ní àsìkò yìí, gbogbo nǹkan tẹ́ bá ní láti fi bá bàbá wa Wàsíù Àyìndé jà, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn jà. Anything tí ẹ bá ní láti fi full stop sí ìranù òṣì tí wọ́n ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn jà. Àwọn kan ní ẹni secret wọn lọ́wọ́ ni, àwọn kan ní ẹni kíní, anything tí ẹ bá ní lọ́wọ́ láti fi bá Wàsíù Àyìndé jà lọ́wọ́ yìí, ẹ bá wa bá wọn jà. Ṣe rí kíní kan lèèyàn ti máa ń ṣe nǹkan, nǹkan kan lèèyàn máa ń ṣe tí ò ní ṣerú ẹ̀ mọ́. Tí èèyàn bá ti ń ṣe nǹkan tó bá ti ń dùn mọ́yàn jù, tí èèyàn bá ti ń ṣe nǹkan tó bá ti ń dùn mọ́yàn jù, ìkan ló máa ṣe ni ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣé ti understand? Sister Rọ́pò, ẹ gbọ́dọ̀ fi Wàsíù Àyìndé sílẹ̀. Ṣe rí ìyà tẹ́ bá ní láti fi jẹ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi jẹ wọ́n. Nǹkan tẹ́ bá ní lọ́wọ́ tó bá fẹ́ bà tiwọn jẹ́, ẹ bá wa jù síta. Nǹkan tẹ́ bá ní lọ́wọ́ tó bá fẹ́ bà ayé wọn jẹ́, ẹ gbọ́dọ̀ hesitate, ẹ má gbẹ̀bẹ̀ o. Sister Rọ́pò, ẹ gbọ́dọ̀ gbẹ̀bẹ̀. Gbogbo ọ̀nà tẹ́ bá ní láti fi bá wa bá ti Wàsíù Àyìndé jẹ́, ẹ bá wa bà jẹ́. Àsìkò tó. Ṣe rí ìranù tí wọ́n ṣe mọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe, kí wọ́n máa break heart gbogbo obìnrin káàkiri káàkiri káàkiri, kí wọ́n máa break heart àwọn obìnrin kiri, kí wọ́n máa bà àwọn obìnrin láyé jẹ́ tó dẹ̀ ń dùn mọ́ wọn. Ṣe rí gbogbo kí wọ́n máa gbogbo obìnrin tí Wàsíù Àyìndé fẹ́, kò sí ètínú ẹ̀ dùn. Kí wọ́n máa bà àwọn obìnrin láyé jẹ́, kí wọ́n máa bà wọ́n láyé jẹ́, kí wọ́n máa hurt feelings àwọn obìnrin, ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe. Sister Rọ́pò, ẹ gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ o. Anything tẹ́ bá ní láti fi dorí wọn kodò, ẹ jọ̀ọ́, ẹ bá wa dorí wọn kodò. Mi ò fẹ́ mọ̀ wọ́n tó bá ń wò mí, tó bá sọ pé kinní kankan tó bá ń wò ẹni kò sọ. Àsìkò ti tó fún Wàsíù Àyìndé láti learn in hard way. Me, I'm right behind you. Sister Rọ́pò, obìnrin lèmi, I will always get your back. Àwọn obìnrin tó bá get back yín náà, àwọn obìnrin tí wọ́n mọ iyì heart, tí wọ́n mọ iyì feelings, tí wọ́n mọ nǹkan tí ó ń jẹ́ kí wọ́n break heart yàn, they will get your back. Ó lè àwọn obìnrin kan wà tí wọn ò ní joy. Ṣe mọ̀ pé àwọn kan wà, àwọn láyọ̀ rí, wọn ò fẹ́ kẹ́ wà happy nínú ilé ọkọ yẹn. Ṣùgbọ́n ní àsìkò yìí, ẹ̀yin ni last bus stop. Kí ni mo sọ? Ẹ̀yin ni last bus stop. Nǹkan tí ẹ bá ní, tí Wàsíù bá ní pé òun ò ṣe mọ́ ẹ, gbogbo nǹkan tẹ bá ní láti fi bá wa da orí Wàsíù Àyìndé kodò, ẹ bá wa dá kodò. Gbogbo nǹkan tí ẹ bá ní láti fi ní wọn lára, ẹ bá wa ní wọn lára. Tí ẹ bá ti ń ṣe orí burúkú láti kékeré, tó bá tó èjì kan, tó bá tó èjì kan, nǹkan tó máa stop ẹ gbọ́dọ̀ stop ẹ.
Tíyàn bá ti ń ṣe òṣì láti kékeré tó dẹ̀ ń dùn mọ́, tíyàn bá ń fi òṣì ṣe ayọ̀ láti kékeré tó ń dùn mọ́, tó bá tó éèjì kan láyé, nǹkan tó máa sọ fún ẹ pé orí burúkú tó ń ṣe, ó ní láti stop, ó gbọ́dọ̀ stop. Sister Rọ́pò, ṣẹ́rí, tẹ bá ní nǹkan tẹ bá lè fi bá wa gbé bàbá Wàsíù Àyìndé ṣubú, ẹ bá wa gbé wọn ṣubú. Tẹ bá ní nǹkan tẹ bá lè bá wa fi sórí wọn kodò, ẹ bá wa sórí wọn kodò. Tẹ bá ní nǹkan tẹ lè fi bá wa end life wọn sórí wheelchair, ẹ bá wa gbé wọn síbẹ̀. Ṣó ti yé yín? Enough is enough. Tí nǹkan tẹ bá ní láti ṣe tí ò bá ní jẹ́ kókó wọn lè mọ́, tẹ bá ní lọ́wọ́, ẹ bá wa ṣe kókó wọn má lè mọ́. Àsìkò tó, Ọlọ́run ló ti fi yín sínú life wọn láti jẹ́ kẹ́ ẹ fi kí ó jẹ́ pé ẹ̀yin lẹ máa fojú wọn rí rédèrèdè. Àsìkò ti tó láti fojú wọn rí rédèrèdè. Orí burúkú tí bàbá Wàsíù Àyìndé ń ṣe, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, láti kékeré ló ti ń ṣe, tí wọ́n ti ń fi ìbànújẹ́ sínú life àwọn obìnrin. Gbogbo àwọn obìnrin tí Wàsíù Àyìndé come across nínú ilé ayé, kò sí ètínú ẹ̀dùn rí. Wọ́n máa ń ba life àwọn obìnrin jẹ́ ni. Bọ̀ ní àsìkò yìí, Sister Rọ́pò, Sister Rọ́pò, alájà wa Emmanuela, ní àsìkò yìí, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín pẹ̀lú Ànábì wa Muhammad, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Gbogbo nǹkan tí ẹ bá ní lọ́wọ́ láti sórí wọn kodò, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣàìṣeéṣe. Gbogbo nǹkan tí ẹ bá ní lọ́wọ́ láti gbé bàbá wa Wàsíù Àyìndé sórí wheelchair, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣàìṣeéṣe. Ẹ má gbẹ̀bẹ̀. Anybody tó bá bẹ̀ yín, ṣe rí nǹkan táwọn náà bá ní against, ẹ jẹ́ kó tú ẹ̀ síta. A wà lẹ́yìn yín bíi ké. Ọkùnrin tó bá ní òun ò ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, àsìkò ti tó nísìn tí ẹ̀yin náà gbọ́dọ̀ dorí wọn kodò. Ṣé nǹkan tí mo sọ yé yín sìn? Rọ́pò, I got your back. Obìnrin lèmi náà, mo wà nílé ọkọ. Tí ọkùnrin bá wà tó bá ní òun ò ní mọ bó ṣe ń fi happiness sínú life obìnrin, òun fẹ́ máa bà ayé obìnrin jẹ́, òun fẹ́ máa bà ayé wọn jẹ́, òun fẹ́ máa disrespect obìnrin, ọkùnrin tí ò ní manners, ọkùnrin tí ò ní ọpọlọ, ọkùnrin tí ò mọ bó ṣe ń tọ́jú obìnrin, ọkùnrin tí ò ní respect fóbìnrin, àsìkò ti tó. Rọ́pò, tí o bá ní gbogbo nǹkan tó lè bá wa fi de Wàsíù Àyìndé mọ́ wheelchair, àjọba wa dè wọ́n mọ́bẹ̀. Anything you have in hand, tó bá ní, tí o bá mọ̀ pé yes, tó bá gbé síta, ayé Wàsíù àbàjẹ́, á bọ́ sórí wheelchair, ìjọba wa jù síta. Àsìkò ti tó. Enough is enough. Àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. Ọkùnrin kan ò lè má da gbogbo obìnrin láàmú. Ọkùnrin kan ò lè má da gbogbo igbó láàmú. Ẹranko nínú igbó ẹyọ kan ṣo kò lè má da gbogbo igbó láàmú. This is the time for you, Rọ́pò. Don't listen to anybody. Don't listen to anybody. Ṣé o gbọ́? Don't listen to anybody. Gbogbo ṣe ní gbogbo interview tó ń ṣe kiri yẹn tí wọ́n ń mú yín mọ́lẹ̀ yẹn, don't listen to them. This is the time you have to show Wasiu Ayinde that you are a woman tí obìnrin kan raise. You are a woman tí àwọn family kan gbé tán dìde, tí wọ́n rán yín lọ school, tí wọ́n gbé yín dìde, tí wọ́n tẹ́ deserve respect lọ́wọ́ ọkùnrin. This is the time. It's not about talking, it's about action. Take that action. Ọkùnrin ò gbọ́dọ̀ máa disrespect obìnrin. Tí ẹ bá fojú wọn yílẹ̀, àwọn ọkùnrin míì tún máa ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi press love button, ẹ bá mi share. Either o like nǹkan tí mo sọ, o like, ẹ bá mi share. Either o like nǹkan tí mo sọ, o like ẹ ni wọ́n ṣàbá mi share, kò kàn ayé. O like nǹkan tí mo sọ, o like nǹkan tí mo sọ, má tẹ love button, ṣàbẹ́ mi share. Bójú o fẹ́ share fáwọn ọ̀tá ni, bójú o fẹ́ share fáwọn tó lọ́pọlọ ni, bójú o fẹ́ share fáwọn àwọn haters ni, I mean, I don't care, just share it. Wasiu Ayinde is about 67 or 68, right? So at 68, 67, ṣé ó yẹ kí wọ́n sì máa ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn? Ṣé ẹ̀yin obìnrin kan wà tẹ́ ẹ̀ support Wasiu Ayinde? Ṣé ó yẹ kí Wasiu Ayinde mú àwọn obìnrin táwọn ìyá kan raise? Ṣé ẹ̀rí Manuela, ẹ̀rí pé owó lọ́ fi tọ́ ni? Wasiu Ayinde have no respect for women. So ẹ̀yin obìnrin tí ẹ̀ bá ní ayọ̀, tí ẹ̀ bá ní joy, tẹ́ ẹ̀ bá fọkọ rí, tọkùnrin ò bá pọ́n yín lérí, ẹ lè máa súnmọ́ Wasiu Ayinde, kẹ́ máa pọ́n lé, kẹ́ máa pọ́n lé. Enough is enough. This is high time for Emmanuela, Sister Emmanuela, Sister Rọ́pò, anything you have that can put Wasiu Ayinde sórí wheelchair, òun ni kó bá wa ṣe. Gbogbo nǹkan tó bá ní láti bá wa jẹ́ kí okó ẹ̀ kó má ṣiṣẹ́ mọ́, bá wa ṣe. Gbogbo nǹkan tó bá ní láti jẹ́ kó jókòó, kó lẹ́ni nádùé, kó mọ̀ pé tí èèyàn bá ti wá ayé, tó bá pàdé obìnrin, obìnrin kéré, obìnrin kéré, obìnrin dàgbà, respect ló gbọ́dọ̀ fún obìnrin. You have to respect women. Ọkùnrin tí ó bá ti mọ bó ṣe ń respect obìnrin, oh, a gbọ́dọ̀ máa support irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ní society wa.
Ọkùnrin tí ò bá ní respect fún obìnrin, ọkùnrin tí ò bá ní manners, ọkùnrin tí ò bá mọ bó ṣe ń bóbìnrin sọ̀rọ̀, ọkùnrin tí ò bá mọ bó ṣe ń pọ́n obìnrin lé, we don't have to respect that kind of a man in our society. Anything tó bá ti tẹ́ bá ti ní tí ó bá máa tú àṣírí ẹ̀, wọ́n ní gbogbo obìnrin lẹ́ ń bá sùn, wọ́n ní àṣírí kan wà. Ọlọ́run, mo gbàdúrà kọ́lọ́run jẹ́ kí àṣírí ẹ̀ wà lọ́wọ́ yín. Sísá Rọ́pò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe wọ́n yàmàyàmá, ẹ bá wa ṣe Wàsíù Àyìndé bó ṣe ń ṣojú ní àsìkò yìí. Bó jẹ́ yìí ní nọ́mbà 70 tí wọ́n fẹ́, bó jẹ́ yìí ní nọ́mbà 80 tí wọ́n gbaṣọ lára ẹ̀ ní àsìkò yìí, this should be the end. It's going to 70 very soon. It's 67, àbí? Tó bá di àsìkò táwọn náà bá dàgbà, tó bá wọ sí 78, 75, kí wọ́n learn in hard way, kí Wàsíù Àyìndé kó learn in hard way. Enough is enough. Enough is enough. Enough of this disrespect. Ẹ lè máa fa àwọn obìnrin pa every time, kẹ́ máa gbélé, kẹ́ máa gbélé. Àti àwọn ọmọ tó ń update o, àti èyí tí ò update o, teach them a lesson pé tí èèyàn bá bí, tí èèyàn bá ní bàbá, èèyàn máa ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀ ni. Àtàwọn ọmọ tó bá fẹ́ update o, ọmọ tó bá sọ sórí o, just teach all of them a lesson. Fojú bàbá wọn gbolẹ̀. Tó bá fojú bàbá wọn gbolẹ̀, ẹnu wọn, àwọn kan gbẹnu dákẹ́. Stand. Tó bá lájẹ́, Rọ́pò, tó bá lájẹ́, àsìkò tó tí o gbọ́dọ̀ lo àjẹ́ yẹn lórí Wàsíù Àyìndé. Rọ́pò, tó o bá ní ẹgbẹ́, àsìkò tó láti bá wa mú Wàsíù Àyìndé mọ́lẹ̀. Tó bá wà ní ẹgbẹ́ òkùnkùn, àsìkò tó láti fojú Wàsíù Àyìndé gbolẹ̀. Enough is enough. Enough is enough. Ọkùnrin kan ò lè máa wà kó máa jayé bí ẹni jẹṣu, kó máa bá yé àwọn obìnrin jẹ́, kó máa fi wọ́n sínú mood burúkú, kó máa bà life àwọn obìnrin jẹ́, kó máa bá yé obìnrin jẹ́. Òun obìnrin tí àwọn ìyá kan, àwọn bàbá kan tí wọ́n raise, tí wọ́n rán wọn lọ léèwé, tí wọ́n tọ́ wọn dàgbà, tó jẹ́ pé ṣé bí o ṣe ń Rọ́pò yẹn, o rí pé wọ́n tọ́ dàgbà, wọ́n fowó tọ́ ni. Ìwọ wá dé, o wá torí wọ́n ṣe wọ́n ràn wọ́n náà, wọ́n ṣe játijàti. This is the time tí a gbọ́dọ̀ sọ fún, a máa sọ fún ìwọ Wàsíù Àyìndé pé gbogbo ìranù tí ọba ti ṣe láti kékeré, kò sí nǹkan tí wọ́n ṣe láyé tó jẹ gbé. Kò sí nǹkan kan tí ọba ṣe láyé yìí tí ó máa jẹ gbé. Kò sí nǹkan kan tí ó bá jẹ torí tí àwọn kan, wọn obìnrin kan tí wọn ò lọ́kọ, tí wọn láyé, tí wọn ní respect, tí ayé wọn ò ní dignity, tí wọn ní respect nínú life wọn, wọ́n máa support Wàsíù Àyìndé. Sórí irú àwa yìí sìn, àwa deserve respect lọ́wọ́ ọkùnrin. Ẹni ọkùnrin tó bá ti pàdé obìnrin tí ò bá mọ bó ṣe ń respect obìnrin, mi ò fẹ́ mọ̀ ìdá òun fẹ́ ni o, ò fẹ́ ni o, o gbọ́dọ̀ mọ bó ṣe ń respect obìnrin. Tó o bá ti ní respect fún obìnrin, nǹkan tó ju ẹ bá rí, nǹkan kan lèèyàn máa ń ṣe tí ò ní ṣerú ẹ̀ mọ́. Nǹkan kan ló máa ṣe tó máa ṣe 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 ṣe. Ọjọ́ kan jọ́ kan ni mo kí ẹ máa lọ sọ́jà tí ò ní padà wálé mọ́. Ṣé kò tí yé yín? Gbogbo àwọn obìnrin tí Wàsíù Àyìndé ti pàdé, àìmọye ẹni tó ti wọjà, ìmí ti ya wèrè, mí orí ẹ ti ní mental problem. Gbogbo wọn, inú wọn ò dùn, inú wọn ò dùn, wọn láyọ̀. Ẹ̀yin kan jókòó, ẹ support irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Dán Adérọ́pò, Ọlárọ́pò, ọmọ rọ́pò, ọmọ wọnú ọlá, ọmọ tinú ọlá jáde, ọmọ wo gbogbo orúkọ tó dára tó dára, ìwọ ló ní. Jókòó, do your feasibility studies. Jókòó, jókòó báyìí, kó jókòó, kó calculate gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ẹni tí Wàsíù bá ní against ẹ, kò bá ní òwò ẹ, kò bá ní òwò ẹ pẹ̀lú ọkùnrin míì, kò sẹ́ni kò sọ ayé. Nǹkan tó deserve ló fẹ́ gbà yẹn. Nǹkan tó deserve òun ló fẹ́ gbà yẹn. Reason tí wọ́n ṣe ń bẹ̀ ẹ́, tí wọ́n ṣe fẹ́ kó gbé nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ síta láti go against wọn, the reason why tí wọ́n ṣe ń bẹ̀ ẹ́, Rọ́pò, tó ṣe ń bẹ̀ yín ni wípé ẹ tẹ bá gbé àwọn kọ̀ọ̀kan jáde, people will come for him, and àwọn ọba tó fẹ́ jẹ níjẹ̀bú Òde, wọn nílé jẹ. Kò sáyé ọba wo tí ẹ fẹ́ rú ọba bíi tiwọn. Please, a fẹ́ ọba tí kò ní respect, a fẹ́ ọba tí kò mọ, tí kò ní manners, a fẹ́ èèyàn kan ní society tó máa tẹ ojú àwọn obìnrin wa mọ́lẹ̀ játijàti. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please share this video. Ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹni tó bá mọ Rọ́pò, ẹ bá wa sọ fún Rọ́pò, come out, come out strong. We are behind you. Whatever tó máa cause ẹ, we don't care. We are right behind you. This has to stop. Women has to stop being disrespectful. They have to stop disrespecting women. Ah, nígbà Rọ́pò, ah, nígbà anything tó bá ní láti bójú Wàsíù àjẹ́ lọ́jọ́ alẹ́, bá wa bàjẹ́. Anything tó bá ní láti jẹ́ kó yọké, bá wa yọ níké. Anything tó bá ní, má wojú ṣe rárá rárá rárá. He's been doing it. Jẹ́jẹ́ lọmọlọ́mọ jókòó ló fẹ́ fẹ́, ó fẹ́ tán nìyẹn. Jẹ́jẹ́ lọmọlọ́mọ jókòó tó lọ ṣèyàwó fún àgbà yẹn mọ́. Enough is enough. O lè máa wá àwọn obìnrin nílẹ̀, kò kàn máa gbé tóun ẹ̀, kò máa gbé tóun ẹ̀. Rọ́pò, stand up and fight strong. Dìde, o gbọ́dọ̀ gbà.
Wojú ṣe kó o bá gbogbo ẹ̀ jẹ́, kó o tẹ́ sí lójú, kó o fọ́ gbogbo ẹ̀, kó o dá gbogbo ẹ̀ nù. Ẹ gbogbo nǹkan tí Wàsíù Àyìndé ti ṣe látijọ́ ẹ̀ mo, I believe in you pé wọ́n ló máa bá wa gba gbogbo òṣìyẹn lọ́wọ́ ẹ̀. Stand up strong. Don't let them, má dẹ̀ come manipulate ẹ. Don't let them get anything from you. If anything should happen to you, kó o pariwo síta. Anything ò gbọ́dọ̀ ṣe, anything kò gbọ́dọ̀ ṣe. You say use your own power to help her. Hey, if I have that power, I will help her. If I have that power, I will help her. Tí o bá ní agbára, tí o bá ní àjẹ́, tó bá ní anything, stand up. Kó fìyà jẹ Wàsíù Àyìndé. Àsìkò ti tó láti fìyà jẹ. He's been doing it for long. Ó ti ń ṣe tipẹ́tipẹ́. Ó ti ń fìyà jẹ àwọn obìnrin. Ó ti ń pa àwọn obìnrin lẹ́kún. We are not going to, we are nígbà Wàsíù Àyìndé ti ń pa àwọn obìnrin lẹ́kún kiri, inú àwọn obìnrin ò dùn. Wọ́n á bímọ fún ẹ, wọ́n á ṣe yamayama, wọ́n á ṣe lè fún ẹ, wọ́n á ṣe yamayama. Ó máa play pẹ̀lú intelligence wọn. This is the time you have to stop it. Rọ́pò, don't listen to anybody tó bá ń bẹ̀ o. Anybody tó bá ń bẹ̀, mo ti máa sọ fún yín tipẹ́tipẹ́, odò kékeré ó lè gbéyàn ṣubú. Odò kékeré ó lè gbéyàn ṣubú. Ọmọ ọ̀dọ̀ tó wà nínú ilé ẹ ó lè bà ẹ́ lójú jẹ́. Rọ́pò, this is your time. Má fi wàhálà wo, má jẹ́ kí wọ́n bẹ̀ ẹ́ o, má jẹ́ kí wọ́n bẹ̀ ẹ́. Dìde, kó stand up, stand up pé máì, you have to stop this nonsense, torí òun kọ́ ló rán ẹ lọ school. Can you imagine? Àwa náà lọ́mọbìnrin nínú ilé, kí o tọ́ ọmọbìnrin ẹ dàgbà, kọkùnrin kọ́kọ́ máa play pẹ̀lú àti wọn, kó máa play pẹ̀lú àti wọn. Èyí kan yín olórí burúkú obìnrin kan wá jókòó tì lẹ́yìn ẹ̀ ń sọ pé ọkùnrin ni Wàsíù. So tọkùnrin bá ti wà, ó gbọ́dọ̀ máa play pẹ̀lú àti obìnrin, àbí àwọn ọmọ yín obìnrin tẹni lè gbà kọkùnrin máa play pẹ̀lú àti àwọn ọmọ tẹni lọ school tẹ́tọ́ dàgbà? So Wàsíù Àyìndé, this is àsìkò rélẹ̀. Rọ́pò, please, Ọlọ́run ti gbé ìyà tó máa jẹ́ tẹ̀lé ẹ. Ọjọ́ tó ti lọ bá Rọ́pò láti mọ̀ pé ó máa jẹyà, ó lè máa ṣe lọ títí. Ó ti dàgbà nísìn, okó gan mo bóyá kókó yẹn gan ṣe wà kò lè le mọ́. We won't take it anymore. We will not take it any longer. Rọ́pò, we are behind you. Rọ́pò, we are behind you. Rọ́pò, I are behind ẹ. Emmanuela, we are behind you. Up Emmanuela, up Rọ́pò, we are behind you. Báwa bójú Wàsíù Àyìndé jẹ́, báwa fọ́ lójú, báwa tẹ̀ sí lójú, báwa fọ́gi mọ́ lójú, báwa tẹ̀gì bọ́ lójú. We don't care. Tí èèyàn bá bímọ, èèyàn máa ń tọ́mọ ni. Ẹni tó bá bímọ ọkùnrin, kó tọ́ ọmọ ẹ̀, kó yẹ máa play pẹ̀lú àtàwọn èèyàn. Bọ́ síta, Rọ́pò, tẹ̀ sí lójú, dá gbogbo ẹ̀ síta, jẹ́ kí gbogbo ẹ̀ fọ́. Tó bá jókòó, tó bá dọjọ́ alẹ́, á mọ nǹkan tó máa sọ fáwọn ọmọ pé wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan tó ń ṣe. You must not do life like this. O gbọ́dọ̀ ṣe ayé báyìí. You must not go this way. You must not go that way. But if tó bá go, tó bá tí Wàsíù Àyìndé tó bá jẹ lọ, ó máa sọ fáwọn ọmọ ẹ̀ ní pé kọ́ máa rob heart àwọn èèyàn. Armed robber ló máa ń rob heart èèyàn. Please, a nígbà. Rọ́pò, please, o gbọ́dọ̀ gbà. Tó bá wà nínú ẹgbẹ́ àjẹ́, bá wa tẹ̀ lójú. Tó bá wà nínú ẹgbẹ́ àjẹ́, bá wa tẹ gbé sórí wíṣẹ̀. Tó bá wà nínú ẹgbẹ́ àjẹ́, bá wa gbé Wàsíù Àyìndé, bá wa gbé mọ́lẹ̀. Ó ti pẹ́ tó ti ń ṣe, kò jù bẹ́ẹ̀ náà lọ. You like it, you don't like it, that is my own opinion. I don't care. Nǹkan tẹ́mi fẹ́ ni ẹ, èmi hate ọkùnrin tó bá wà disrespectful. Mo hate ọkùnrin tó ní manners. Mo ọkùnrin, ọmọkùnrin, tẹ́ bá bí ọmọkùnrin, ẹ kọ́ wọn ní manners ju obìnrin lọ, nítorí pé ọkùnrin ò gbọ́dọ̀ wo obìnrin ṣùṣù kó máa disrespect ẹ̀. Èmi ò sí ní side yẹn. Ó ti mi ò fẹ́ mọ bí Rọ́pò ṣe fẹ́. Nǹkan tó wà important ni pé ó fẹ́ níṣu lọ́kà, ó tọrọ ẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. O ò dẹ̀ lè máa mess pẹ̀lú life ẹ̀, o ò lè mess pẹ̀lú àtẹ̀. Àwo ò ní gbà. Táwọn kan bá gbà, yes, lórí ayé láti ayédáyé láti ráwọn obìnrin tí wọn ò láyọ̀, tó jẹ́ pé wọn kì í support nǹkan re. Láti ayédáyé láti rí pé àwọn obìnrin kan wà tí wọn kì í support obìnrin ẹgbẹ́ wọn kan ní happiness. Àwo ò sí ń bẹ̀. Àwa afẹ́ happiness fóbìnrin. Ọkùnrin tó bá ti náà ò ní joy, wọn ò tọ́hún dáadáa nílé òun, òun fẹ́ bá yé obìnrin jẹ́. Àwa yìí we will fight against them. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ bá mi bo kó lọ fà, ẹ bá mi pín káàkiri káàkiri káàkiri, ẹ pín kó lọ fàáfàá. Àwa sì ń wo bó bá ṣe ń lọ, a tún máa bù yín gbọ́. Me, I'm not gonna say more than that. So please just share this video, share this video, let it go far. So you know me, I'm not gonna be supporting a man that is disrespectful. I am never gonna be supporting a man that has no manners. Women has to be respected. You have to respect a woman. You can't go and get a woman from somebody, from their parents and start disrespecting them. I will not be tolerating that. Obìnrin lèmi náà. Èmi ò ní gbà kọ́kùnrin disrespect me, either with money or not. A woman will stand with you even if you don't have money. If you don't have money, if you don't have anything, women will not leave you. But when it's come to disrespectful, when you have to disrespect woman, you don't appreciate women, women will leave you. So now, this is the time for Wasiu Ayinde to learn his lesson in hard way. He's been doing it for a long time. Learn in hard way. We, àwọn òrànyàn ṣẹ́ wojú àrànyàn. Ó ti yẹ tó bá ṣe gbó bá ṣòṣì.
Àgbè wá fún ẹ. Àgbàlagbà tí ò bá ní respect fúnra ẹ, tí ò bá lè dúró, tí ò bá lè gbọ́wọ́ síbi tó ọwọ́ ń gbé, ó yẹ nǹkan tó fẹ́ la máa fún ẹ. Ó ti di woro sí woro. Ṣó ti yé yín sìn? Ó ti di woro sí woro. Ó dàbọ̀, mi ò ní sọ jù.